Àṣírí mi.
Ó yá, ẹ bá ń sọ̀rọ̀ sókè, mò ń gbọ́ yín.
Mi ò fẹ́ káwọn èèyàn máa gbọ́ mi.
Ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ gbọ́ yá, èmi ń gbọ́ báyìí, ó yẹ mọ̀ sọ.
Torí ti pé ọ̀sìn kan ṣoṣo mo má rè. Ṣùgbọ́n ọkọ mi, nǹkan rẹ̀ kò lè bí ọmọ. Ó sì ní àbúrò rẹ̀ kan tá a jọ ń gbé ní ilé. Tí ọmọ tá a ní odidi méjì ní ìpìlẹ̀, àbúrò rẹ̀ yẹn ló ń gbé.
Ẹ̀yin àtọkọ yín ẹ ṣègbéyàwó, ṣùgbọ́n nǹkan ọmọkùnrin ọkọ yín látìgbà tẹ́ ẹ ti márì kò lè dọmọ. Ó wá ní àbúrò ọkọ yín kan tẹ́ ẹ jọ ń gbélé.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ́yìn àtàbúrò ọkọ yín ti jọ ń gbélé?
Ah, àbí mo fẹ́ bẹ̀ tipẹ́tipẹ́.
Ẹ ti mú
Látìgbà tó ti parí ọ̀rọ̀, látìgbà tó ti parí pólì rẹ̀.
Látìgbà tó ti parí ilé ẹ̀kọ́.
ND. ND.
Ẹ tó ti parí ND ló ti ń bẹ lọ́dọ̀ yín. Ṣé ọmọ ìyá ọmọ bàbá rẹ̀ ni àbí aráalé wọn?
Bàbá tó bí ọkọ yìí. Àbúrò bàbá tó bí ọkọ yìí.
Àbúrò bàbá tó bí ọkọ yín ni, ṣùgbọ́n ní kúkúrú èdè, àbúrò ọkọ yín tẹ́jọ́ ń gbélé ni. Ó ti tó ọdún mélòó tẹ́ ẹ ti ń wojú Olúwa fọ́mọ kó tó di pé ẹ pọ̀ síwájú rajà tẹ́ ẹ fi ń súnmọ́ àbúrò ọkọ yín?
Bí ọdún 5.
Ọdún 5 lẹ fi dúró. Ṣé ẹ lọ ṣàyẹ̀wò náà fi sọ pé nǹkan ọmọkùnrin ọkọ yín ò lè dọmọ?
Ó fọ́nrán bá lọ ṣàyẹ̀wò, dókítà ló pè mí sẹ́yìn tó sọ fún mi.
Dókítà ló pè yín sẹ́yìn tó sọ fún yín pé nǹkan ọmọkùnrin ọkọ yín ò lè dọmọ.
Ó sì jẹ́ pé náìsì tó dẹ̀ wà kéré.
Ọkọ yín sì náìsí wà kẹrin.
Wà kéré, mo sì fẹ́ fi sílẹ̀.
Ní ẹ fẹ́ fi lẹ̀.
Bá fi tẹ́ẹ̀tì ọmọkùnrin yẹn, ọmọ méjì ní ìsìn ìdàgbé, ṣùgbọ́n ọmọkùnrin yẹn ló ní.
Ẹ dúró, ṣé àbúrò ọkọ yín, ẹ̀yin lẹ pẹ́ẹ̀tì ẹ̀ ni àbábúrò ọkọ yín ló ṣe sí yín?
Ọmọ mi mo tẹ́ẹ̀tì ẹ̀ wò.
Ẹ̀yin lẹ pẹ́ẹ̀tì ẹ̀, bó lẹ ṣe pẹ́ẹ̀tì ẹ̀ tó fi di pé ó ń súnmọ́ yín?
Mo bẹ̀ náà ni, mo ṣàlàyé gbogbo ẹ̀, mo sì bẹ̀, ó sì gbà.
Ó sì mọ̀. Ibo làbúrò ọkọ yín?
Ọ̀dà ti wá.
Kí lẹ wí?
Àwọn ti kúrò nílé, ó ti kọjá lọ sẹ́kọ̀ọ́, lọ márì.
Ó ti lọ márì lẹ́kọ̀ọ́, òun náà ti ń sábẹ́ amọ́ ibi tó wà lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní kúkúrú èdè, àwọn ọmọ méjèèjì tí ọkọ yín rò bóyá àwọn làwọn ní, òun kọ́ ló ní.
Nǹkan ló ní.
Àwọn ọmọ náà
tó bá ti ń ráwọn ọmọ yẹn, inú ẹ̀ máa dùn, ọ̀tẹ̀ mi ní ẹ̀rí ọkàn ìjẹ́ kí n gbádùn.
Bó bá ti ń rà àwọn ọmọ náà, inú ọkọ ó máa dùn pé òun ló ń lọ́mọ, ṣùgbọ́n ẹ̀rí ọkọ ò jẹ́ kẹ́ ẹ gbádùn láti gbà yìí.
Bẹ́ẹ̀ni.
Torí pé
àánú ẹ̀ á máa ṣe.
Àánú rẹ̀ yóò máa ṣe yín.
Bẹ́ẹ̀ni.
Torí pé ẹ sì nífẹ̀ẹ́ ọkọ yín ló jẹ́ kẹ́ ẹ lọ gbogbo ohun tẹ́ ẹ ṣe ìpè ẹ fẹ́ filẹ̀.
Bẹ́ẹ̀ni, torí ohun tí ò lọ́kàn ni. Tó bá mọ̀ wípé inú òun ò di, ó lè para rẹ̀.
Kò lọ́kàn, tó bá mọ̀ pé nǹkan kan kìíní ò lè dọmọ, ó lè para rẹ̀, ẹ sì fẹ́ jẹ́ ó para rẹ̀.
Para rẹ̀. Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yín, àwọn ọmọ mi, ọmọ yín àkọ́bí, ẹ mọ̀ tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe. Ọmọ yín àkọ́bí ó ti tó bí ọdún mélòó báyìí? Ẹ mọ̀ dárúkọ, ẹ dá, ẹ dúró, ẹ dúró, mi fẹ́ jẹ́ kó lọ, ẹ fi bí ọdún bíi 2 tàbí kẹ́ ẹ sun, ẹ ṣáà sun síwájú tàbí kẹ́ ẹ dínkù.
Ọdún 15.
Ọdún 15 àbí kẹ́yìn ńkọ́?
Ọdún 12.
Ọdún 12 látìgbà tí àbúrò ọkọ yín ti wá lọ, látìgbà tí ẹ ti wà lé ọkọ, lẹ́yìn àbúrò ọkọ yín, ṣé kò sẹ́lòmíì ọkùnrin míì tó gàyà yín àtọ̀sọ́kọ yín?
Kò sí.
Kò sí.
Kì í ṣe pé kò lè fi náà, kò dánmọ́ ni.
Ẹ wá ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti gbọ́ ohun tán pè ní nǹkan àṣírí báwọn? Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ń pè ní nǹkan àṣírí tí èèyàn fẹ́ gbé ìgbésẹ̀ kò mọ ìgbésẹ̀ tó fẹ́ gbé. Èmi ó mọ̀ mọ́ tẹ́rí lónìí báyìí, a fẹ́ fi jẹ́ kẹ́ ẹ mọ àyípadà ọ̀tun tí ó bá ètò yìí. Torí bẹ́ẹ̀ ní ṣe wá máa mú wọn wá fún yín kẹ́ ẹ lè máa rántí. Torí ọ̀pọ̀lọpọ̀ bá a bá ń wírún, ó máa wírùn. Ẹ̀túnjá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ẹja gbọ́ eléyìí, ẹja gbọ́. Ohun tí ọkọ ìrí lórí fóònù ìyàwó ẹ̀, ohun tó gbọ́, ẹ tẹ́tí ẹja gbọ́.
Bẹ́ẹ̀.
Yeah.
Ṣé ẹ tó kọ́ ní fóònù tó lọ?
Nẹ́tíwọ́ọ̀kì.
Ìyá àgbà tó ṣẹlẹ̀ náà ni. Fóònù gan.
Ṣe rí ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí, ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí, ọkọ ìyàwó kan lórí fóònù ìyàwó ẹ̀, ó rí lórí fóònù ìyàwó ẹ̀, ọkọ ìyàwó yìí rí lórí fóònù ìyàwó ẹ̀, ó sì kọ́pì ẹ̀, ó wá send ẹ̀ sí wa torí pé kò mọ nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú bó ṣe rí nítorí lórí fóònù ìyàwó yìí. N tán pè ní nǹkan àṣírí nù, o mọ ìgbésẹ̀ tó fẹ́ gbé, o sì fẹ́ ṣìwàwù, o fẹ́ jẹ́ káyé ó bù ọ́. N tó gbọ́ lórí fóònù ìyàwó ẹ̀, tó rí lórí fóònù ìyàwó ẹ̀, òun ló fi sọwọ́ sí wa. Kò mọ ohun tó fẹ́ ṣe. Òun ní ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ẹ gbọ́, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa. Tẹ́ bá ti ń gbọ́ lọ́wọ́, ẹ mọ̀ tí ì máa sọ̀rọ̀ lé lórí kẹ́ ẹ lè gbọ́ tán. Ibi tẹ́ ẹ ti ń hágìw ọ̀rọ̀ tẹ́ ẹ tí ì gbọ́ tán, tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ lé lórí, ẹ ní gbọ́ tán, ẹ ti mí ìsì ẹ. Ẹ dákẹ́, ẹ jẹ́ ó sọ̀rọ̀ tán kẹ́ tó sọ̀rọ̀ lé lórí, ẹ máa gbọ́. Ohun tí ọkọ ìrí lórí fóònù ìyàwó ẹ̀, ohun tó gbọ́, ẹ tẹ́tí ẹ já gbọ́.
Yeah.
Hello?
Yeah.
Ṣé ẹ tó kọ́ ní fóònù tó lọ?
Nẹ́tíwọ́ọ̀kì.
Ìyá àgbà tó ṣẹlẹ̀ náà ni. Fóònù gan ti fẹ́ tó ti wà ní 12%. Kò sí káyọ̀ máa sọ̀rọ̀ lọ rí tó máa fi máa fẹ́ délé. Tó máa fẹ́ délé ẹ̀ ẹ̀. Ẹ bílíọ̀nù kankan.
Kí ni?
Lẹ́ẹ̀kan yẹn ṣe lẹ́ẹ̀kan àjọ máa lọ kákọ̀jọ máa ṣe káyà àkọ́ máa ó dùn mí gan pé kò sí mọ́tò lọ ọ̀gá mọ́tò wà lọ mi. Ah, you will enjoy it today better than anything. Àwọn akọ̀ máa ṣe wá jáde, a máa ṣe káyà kiri cash fund. You understand?
Mo ń gbọ́ yín.
Wàláì. Wàláì. I'm meeting you. I'm meeting you now. I'm meeting you. Like close. Ó lẹ́yìn ìdájọ́ máa lọ lẹ́ẹ̀kan yẹn.
Mo ti dá.
Yá?
Mo ní kó ti dá.
Kò sí wàhálà. Tó bá fẹ́ lọ sí Jẹ̀bù, àwọn àjọ lọ Jẹ̀bù ni.
Àwọn pé mi mọ̀ yẹn ní Jẹ̀bù.
Ẹ̀mí kọ́, èmi ò kì í ṣèyàn.
Àyàn ní yín náà.
Ẹ̀ẹ́n tó a máa jẹ lọ sí Jẹ̀bù ní ẹ̀sán tó bá fẹ́ lọ. Ṣé ẹ̀ lásán?
Mo ti mọ̀.
Ẹ̀sán tó bá fẹ́ lọ, a máa jẹ lọ. Tó máa dé lọ́jọ́ kejì. Kò ní jẹ́ kọ́júkọ́jú. Ẹ ṣáà wà ọ̀rọ̀ ẹ̀. Ẹ ti ṣáà wà tẹ́lẹ̀ padà.
Mo ti ṣáwà.
Ẹ́
Mo ti ṣáwà.
Ẹ àwọn tó jẹ́ ọ̀rọ̀ ètò nǹkan tí mo lára yìí. Á ìlẹ̀kẹ̀ tẹ lọ fi sídìí ẹ̀ lásán ẹ ti pa mí o. Mo láìkì ìlẹ̀kẹ̀ bí ẹni.
Mo ti rà.
Ẹ́
Mo náà ti dá.
Àbájọ tí ibi ṣe máa ń wà attractive fún un. Ìlẹ̀kẹ̀ lẹ fi síbẹ̀ fún mi àrùn. Ìdí ẹ̀ ń jẹ́ mi. Don't lie for me.
Kí sọ? Hello?
Àtẹ̀yìn ìdí ẹ̀ ń jẹ́ mi.
Kí lẹ sọ?
Oníṣẹ́ gbádùn mi, ṣe gbádùn ìrùn eré ta ṣe.
Ẹ wọ fún sílẹ̀ jọ.
Ẹ má parọ́, ẹ má parọ́. Ọjọ́ rẹ̀ ti ṣe orúkọ báyẹn rí.
Àwọn sì pẹ́.
Ṣe ṣe orúkọ báyẹn rí.
Ó sì pẹ́.
Ṣé báyẹn ṣe báyẹn ṣeré?
Àṣírí.
Ẹ́
Àṣírí.
Ẹ ṣe rí. So that today is the first time.
Bí àwọn tó fẹ́ mi náà nìyẹn.
Ẹ́
Bí àwọn tó fẹ́ mi náà nìyẹn.
Ṣé ń bí mi?
Mo ní pé bí àwọn tó fẹ́ mi nìyẹn.
Yeah, sorry. Sorry. It'll be fine. Maybe after three to four times. Lórí kò báyìí wá ti ṣẹlẹ̀ rí abẹ́ mẹ́ta sẹ́mẹ̀rin. Ara máa dúró dáadáa. Ní ọ̀dà kan mi ní pẹ́ délé mọ́ o.
Ókè ń gbà yẹn o. Mo ti fẹ́ sùn.
Ẹ tó kẹ lọ ṣáwà.
Mo ní ah.
Kẹ mu milk. Ẹ lọ tún ra ṣan.
Okay.
Kẹ mu milk. Kẹ jẹun.
Alright.
Kẹ wá lọ sùn. Kẹ wá ní nice dream. Nice dream about me. Have a lovely night dream about, but don't shout Ade Ade o.
Ṣé ẹ ti rí báwọn? Ọkọ lórí eléyìí lórí fóònù ìyàwó ẹ̀.
Nígbà tó sì rí kò mọ ohun tí ó ṣe. Ní jẹbẹtẹ ó gbọ́mọ léèyàn lọ́wọ́, èèyàn ò mọ nǹkan tí èèyàn ó ṣe, kò sì fẹ́ ṣìwà wò. Irú nǹkan báyìí orí èèyàn ó wú àti lè dá sétò, torí tí wọn ẹlẹgẹ́ ni ọ̀rọ̀ yìí kò fẹ́ sọ fún àwọn èèyàn tí wọ́n fi ṣe yẹ̀yẹ́ lọ́jọ́ iwájú. Lóòótọ́ ó ti lọ sẹ́yìn, ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ẹ bá gbọ́ lónìí, ẹ mú tún fún yín láǹfààní, ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń gbọ́ fún ìgbà àkọ́kọ́, pé tó bá jẹ́ wípé ó ṣẹlẹ̀, ìmọ̀ràn wo lẹ lè gbégbà, pàápàá jùlọ rú tọkùnrin ní ìsìn. Ó ti ń bẹ lórí Instagram mi, TikTok mi látòwúrọ̀ àti Facebook gan. Àwọn èèyàn ti ń fi èrò ọkàn wọn síbẹ̀. Mo sì mọ̀ pé mi bá kúrò lórí ètò yìí náà, ẹ máa lọ sórí TikTok ti Lágelú FM, ẹ rí ń bẹ̀ èrò ọkàn yín náà, ẹ fi bẹ̀. Ṣùgbọ́n ẹ pè, ẹ lè sọ tèrò ọkàn yín tó bá jẹ́ ẹ̀yin lẹ jẹ́ ọkọ. Àwọn tó ń pè ní nǹkan àṣírí nù tí èèyàn ò sọ fún èèyàn méjì mẹ́ta rí, kò wá tán bẹ́ẹ̀. Fọ́nrán tẹ́ ẹ tún fẹ́ gbọ́ yìí ni arákùnrin kan tó jẹ́ pé orí òkè, ẹ̀yin èèyàn ẹ ti mọ̀, orí òkè ní máa ń wà. Ara àwọn wòlíì tí máa ń bẹ lórí òkè ni, tó jẹ́ pé àwọn tán bá ti ń wá ọmọ, specialist ni fún àwọn tán bá ti ń wá ọmọ. Ẹ gbọ́, ẹ tún gbọ́, ẹ gbọ́ tẹ́lẹ̀ náà.
Bí èmi nìkan náà dẹ̀ lókùnrin. Mo máa ń káàkiri orí òkè káàkiri bí èrè Èkìtì, Erinlẹ̀, bàbá òkè Erinlẹ̀, bí ọmọ sáàdì ọmọ Ìjẹ̀ṣà ẹ̀. So mo máa ń káàkiri gbogbo orí òkè. So pípé tá a bá wà lórí òkè, a lè jẹ́ bí 50. So máa lè di prayer. Bọ́tà àwọn ọ̀pọ̀ nǹkan tí máa ń bá pàdé jù ni pé àwọn tó bá ń wá ọmọ wọ́n máa ń sábà ń sọ̀rọ̀ jù pé ká lè ká pray fáwọn. So mo máa jẹ́ kí kọ́ mọ̀ pé oṣù tó lẹ̀. But ní ọ̀dún yẹn, màmá wa pè mí pé bí mo ṣe ń káàkiri pẹ̀lú iṣẹ́ Olúwa, wọ́n ní wọ́n á fi àṣírí kan wọ̀n mi. So màmá mi, ìyẹn ìyá tó bí mi lọ́mọ gbọ̀ngbọ̀ngbọ̀n, wọ́n ní bí mo ṣe fi ara jì fún Ọlọ́run pé wọ́n á fi àṣírí àdìtú kan wọ̀n mi.
Wọ́n láwọn fẹ́, ìyá yín láwọn fẹ́ fi àṣírí kan hàn yín.
Bẹ́ẹ̀ni.
Ọdún wo nìyẹn? Ọdún wo nìyẹn sà?
So ẹni báyìí ní kúkúrú èdè, ẹni báyìí nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀, gbogbo àwọn èèyàn tí wọ́n ń bẹ ń bẹ̀, gbogbo àwọn obìnrin tí wọ́n tán bá wá sí orí òkè, ẹni ní bùn ojú sọ pé ó ní wọ́n ti tó 30 tóun tiẹ̀ mọ tí ń ṣẹlẹ̀ mọ́nú wọn, tẹ́pọ̀ nǹkan mọ̀ fún gbogbo wọn sì ń bímọ. Ó nítorí pé ìyá òun sọ fún un pé ẹ̀bùn yẹn ń bẹ lọ́dọ̀ òun, òun kàn fún wọn ni ọmọ ń bẹ lára. Kódà gan bó bá jẹ́ pé wọ́n ti gégùn fẹ́ni náà pé ò lè bímọ mọ́, tó bá ti ọ̀dọ̀ ń báyìí mọ́kàn ni òun sì ń ṣe. Arábìnrin kan wá wà tó wá láti ilẹ̀ òkèèrè tó yẹ pé òun náà nílò ọmọ òun àtọkọ rẹ̀. Ó ló sì promise òun pé òun ó fóun lówó, òun ó mú òun lọ ìlú ọba tóun bá ti lè ṣe fóun. Òun sì ṣe fún lọ́gán náà ni, lọ́gán tí ó dé náà ni ló sì bímọ, ló sì lóyún. Onígbà tí ó fi dọ̀hùn, ó lóun kóun lọ ṣe passport, òun ṣe. Ìgbà tó yá ló send 2 million sóun pé kò lè possible mọ́, pé kó jọ kó má bínú, pé kò lè possible mọ́. Ó ní bó ṣe ṣe nu. Arákùnrin wa ń pè pé òun fẹ́ ṣe ṣùtà fún òun làwọn èèyàn fi pè ìyẹn lọ bá àwọn ẹtúgbọ̀ míì. Ìyàwó yín tàbí ọkọ yín lè gbẹ̀rí yín jẹ́ pé ẹ̀yin yẹ fóònù wò. Torí pé ó ní àwọn ó ní lọ́tún lọ́sì tí mo fẹ́ jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ mọ nǹkan tí tó bá pè nǹkan ní nǹkan àṣírí gangan, n tó jẹ́ gangan tó jẹ́ nǹkan àṣírí.
Ìgbà tí mo ṣègbéyàwó tán, ìgbà tí mo mọ ọdún obìnrin tí mo fẹ́, mi ò lè sọ fún ẹyẹ kan péré ni mo jẹ́ kó mọ̀ nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà pé mo ní nípa mo ní ọmọ mẹ́ta.
Nínú ọmọ mẹ́fà tẹ́ ẹ bí, ìyàwó tẹ́ ẹ fẹ́, torí pé ẹ mọ orí èèyàn tó jẹ́, ẹ wá lè sọ fún pé ẹ ti bí ọmọ mẹ́fà síta o, ẹ wá sọ fún pé ọmọ kan ṣoṣo lẹ bí.
Mo ṣoṣo sí torí pé ó jẹ́ mi jẹ́ pé ó lẹ́kọ̀ọ́ rẹ̀ lẹ̀, kò lè gbé nǹkan sára, mi ò jẹ́ kí fẹ́ ṣe nǹkan tó máa hàn fẹ́. Òun wá sọ fún pé ọmọkùnrin ló bí. Ṣé wọ́n rí olóòtú ọmọ mẹ́fà tí mo ti wá ní síta ẹ̀, méjì péré làwọn èèyàn mímọ́.
Nínú ọmọ mẹ́fà tẹ́ ẹ bí síta yìí, méjì péré ni àwọn fámìlì yín mọ̀.
Bẹ́ẹ̀, mẹ́rin yòókù wọ́n mọ̀ nípa ẹ̀.
Mẹ́rin yòókù wọn mọ̀ nípa ẹ̀. Ṣé ẹ̀yin òbí lẹ bí wọn lẹ fẹ́ wọn sí ni àbí inú ìlú náà ni?
Bàbá mi inú ìlú náà mo ti bí wọn.
Inú Ìbàdàn náà ni.
Ìbàdàn yìí.
Àwọn ẹbí yín ò sì mọ̀ kankan nínú àwọn mẹ́rin yòókù?
Àwọn mẹ́rin tó kù ní ìbejì méjì làwọn mẹ́rin tó kù.
Ìbejì méjì làwọn mẹ́rin yòókù.
Bẹ́ẹ̀ni. Àwọn yẹn kankan làwọn èèyàn mímọ̀.
Àwọn ẹlẹ́yọ kọ̀ọ̀kan làwọn èèyàn mọ̀.
Làwọn èèyàn mímọ̀. Nǹkan tó yẹ kí n sọ fún èèyàn mi ni pé mo fi bo àwọn tó ti fún mi láṣìírí náà because àwọn náà ti ń ṣe abiyamọ, wọ́n wà ní ọkọ̀ tó wà báyìí.
Àwọn wo?
Àwọn ẹni tó bí ìbejì méjì fún mi, wọ́n wà ní ọkọ̀ báyìí. Wọ́n ò gbọ́ pa, wọ́n ò gbọ́ pò, ọgbọ́n mi náà wọ́n fi ń ṣọmọ, wọ́n fi ń ṣọmọ.
Àwọn méjì àwọn ti ṣègbéyàwó, wọn ti ń bẹ nílé ọkọ, ṣùgbọ́n àwọn náà wọn ò tí ì mú.
Bẹ́ẹ̀ àwọn ọmọ mọ̀ mí ní bàbá.
Àwọn ọmọ mọ̀ yín bàbá.
Wọ́n mọ̀ mí bàbá.
Ẹ dákun, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, ẹ dákun. Nígbà tí àwọn ọkọ àtìyàwó yìí tí wọ́n fẹ́ ra, ṣé ọmọ yín ti tọ́mọ ọdún mélòó kó tó di pé wọ́n fẹ́ àwọn méjèèjì tó fẹ́ yìí?
Wọ́n ti tó ọmọ ọdún 7 sí 8.
Àwọn ìbejì ti ń bẹ lọ́mọ ọdún 7 sí 8 kó tó di pé àwọn tán fẹ́ wọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọn padà.
Torí pé àsìkò kan náà làwọn méjèèjì lóyún sí.
Àsìkò kan làwọn méjèèjì lóyún sí. Nígbà tán wá fẹ́, wọ́n gbé ọmọ lọ ṣègbéyàwó ni.
Ó gbé ọmọ lọ ṣègbéyàwó.
Àwọn ọmọ sì mọ̀ yín pẹ̀yìn bàbá wọn.
Olóòtú. Olóòtú.
Bàbá.
Káàdì mi ti tán. Mo kò fẹ́ nítorí ìyàwó mi tó wà nílé kò lè yẹ kí n lè sọ, mi ì lè sọ fún mi ìjẹ́ ìmọ̀ kan tí mo lè ṣe lọ.
Ní ìsìn báyìí, ìyàwó yín kò mọ̀ sí àwọn ọmọ náà, àwọn ìdílé yín náà, mọ̀lẹ́bí yín náà, àwọn náà ò mọ̀ sí ti ń ṣẹlẹ̀ yìí.
Gbogbo ọmọ yẹn kankan tí wọ́n mọ̀, ìbejì méjèèjì kò sí ẹni tó mọ̀ wọ́n.
Àwọn mọ̀lẹ́bí yín mọ ọmọ kọ̀ọ̀kan, ìyàwó ilé yín náà ó mọ ọmọ ẹyọ kan, àwọn mọ̀lẹ́bí yín mọ ọmọ méjì.
Àwọn ọmọ yẹn máa fẹ́ wá sọ́dọ̀ mi, lè kí fún wọn láàyè. Ìyàwó tó.